Nù. Ẹ̀ṣẹ̀ wọn kéré, a gbọ́dọ̀ pé wọ́n ṣe ẹlẹ́ṣẹ̀. Tọ́lọ́ ni wọ́n ń ṣe àti tànàbí, ò lè rọ́tí mímu, kò sáàyè àgbèrè, kò sáàyè ẹbọ. Níbo ló ti fẹ́ jalè? Níbo ni jìbìtì wà? Níbo nìkà wà? Wọ́n wá fẹ́ràn ara wọn, wọ́n láàánú ara wọn lójú. Àwọn aláṣẹ wọn fẹ́ràn wọn, wọ́n láàánú wọn lójú. Àwọn náà fẹ́ràn aláṣẹ wọn, wọ́n láàánú aláṣẹ wọn lójú. Ọlọ́run wá ń sọ̀jò òkè rẹ̀ kalẹ̀. Ṣerú ọlá táwọn ní bẹ́ẹ̀ ń sáwà níní, bẹ́ẹ̀ dẹ̀ ni ọrọ̀ ajé wa ó ju tiwọn lọ. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tọ̀dọ̀ wọn kéré púpọ̀ jọjọ, tọ̀dọ̀ wa lọ́lọ́ rẹpẹtẹ ń kọ́lọ́run dákun kọ́lá wa. Tí a bá wá fẹ́ ronúpìwàdà kúrò nú ẹ̀ṣẹ̀, àwọn àbá sọ yìí pé májẹ̀mú mẹ́rin kan rọ̀ mọ́ tí ìrònúpìwàdà kúrò nú ẹ̀ṣẹ̀ wa tí ó fi nítumọ̀. Alákọ̀ọ́kọ́ ni a nípinnu àti kúrò nínú ẹ̀ṣẹ̀ tá a wà ń. Ìwọ tó ń gbọ́ mi, inú ẹ̀ṣẹ̀ tó o mọ̀ pọ̀ wà, ó nípinnu àti kúrò nú ẹ̀, kúrò nú ẹ̀. Ẹ̀ṣẹ̀ yẹn náà ó kún tí Nàìjíríà fi ń dàrú, ó kún tójú àwọn aláṣẹ gan tí ò fi rọlẹ̀ sí ìlú àtàràlú. Àmọ́ bí ìlú ṣe wà, ẹ̀rí màlẹ́ bó ṣe kún gbogbo ògbóró, tómi ẹ̀rọ tí ń ṣe yàá, gbogbo ẹ̀ ní dùnyùn gbà yìí, ẹ̀rí.
Tọkàn wa balẹ̀ gbá.
Tọkàn wa balẹ̀ gbáà, káwọn títí yọkùlù bí gbogbo ẹ̀ ṣe rí yìí, a mọ̀ yìí pé ebi lọ́pọ̀ jù, aláìní lọ́pọ̀ jù, ká sì tún rẹ́dì láti yí pé owó epo yóò tún lọ òkè sí ẹ̀ṣẹ̀ ló bí. Tá a bá kò nú ẹ̀ṣẹ̀, Ọlọ́run ó fi àánú ara wa síra wa lójú. Bí ìbá ṣe pé ẹ̀ṣẹ̀ ni wàhálà ṣẹlẹ̀, kò sówó, ebi ń pààyàn, àwọn kan tó ń ba dúkìá jẹ́. Táìmù yẹn làwọn míì ni wọ́n tún ń lọ fọ́lé, ni wọ́n tún ń lọ jalè. Fẹ́ràn yìí pé ẹ̀ṣẹ̀ yẹn tá a bá ń péjọba ṣe bákan, aráàlú gan-an àwọn náà ṣe bákan bákan. Òun kálukú àbìtì ẹ̀ la kọ́lọ́hún foríjìn wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀ẹ̀kejì ni anádàmù alàrìtìkábì, á sàbámọ̀ lórí gbogbo ẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀ sẹ́yìn wípé Ọlọ́run, àìmọ̀ ni, forí rẹ̀ jì mí. Ẹ̀ẹ̀kẹta ni pé a nípinnu wípé ẹ̀ṣẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ tá a wà nù rẹ̀ tá a ní kọ́lọ́hún forí ẹ̀jìn wá hùn, a tún dédìí ẹ̀ mọ̀ láyé tá ìkú. Tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ ẹ̀kẹrin nu tó ní ìbátan láàrin àwa àti ẹ̀dá ẹlẹgbẹ́ wa, a rẹ̀dì láti yanjú ẹ̀. Lápèjúwe, owó ọmọlàkejì tó gbẹ́sẹ̀ tẹ̀ nítorí ipò lágbára, ó rẹ̀dì láti dá padà fún. Ẹ̀tọ́ ọmọlàkejì tó gbẹ́sẹ̀ tẹ̀ nítorí ipò lágbára lórí rẹ̀, ó rẹ̀dì láti gbẹ́sẹ̀ kúrò lórí rẹ̀ láti fún ní kíni o, ẹ̀tọ́ rẹ̀. Ìgbà yẹn ìní ìrònúpìwàdà kúrò nú ẹ̀ṣẹ̀ ìní òtò nítumọ̀ ní iwájú Ọlọ́run. Ẹ dákun nítorí Ọlọ́run, ẹ̀ṣẹ̀ ó ń fa bí ìlú yìí bó ṣe ń rí bó ṣe ń rí. Òun kálukú náà dẹ́ mà. Ìwọ ẹlẹ́ṣẹ̀ ọ̀yọ́ àrònúpìwàdà kúrò nú ẹ̀ṣẹ̀, kọ́lọ́run lè dáríjì ọ́, kó o lè jẹ́ kan nínú àwọn tí Ọlọ́run ọba tí ó máa wò láti máa ṣàánú ìlú yìí tí gbogbo rẹ̀ ó fi máa dùnyùn gbà. Ẹ̀rí ọba àlekè ọlá ó sọ fún wa ní súrátù nìsà, ìyẹn ní súrà orí kẹrin alukur'an, àyà 10. Ó ní ìnáma tawba ala Allah lilladina ya'maluna su'a bija'ala summa yatubuna min qarib fa ulaika yatubu Allahu alayhim wa kana Allahu aliman hakima. Àwọn tí Ọlọ́run ọba ó gba ìrònúpìwàdà kúrò nú ẹ̀ṣẹ̀ wọn ní àwọn tó ṣe yí pé àìmọ̀ ló mú wọn dẹ́ṣẹ̀, tí wọ́n sì tètè ronúpìwàdà kúrò nú ẹ̀ṣẹ̀ wọn yẹn, tí wọ́n túbà lọ sọ́dọ̀ Ọlọ́run. Àwọn yẹn lọ́lọ́run ó tẹ́wọ́ gba ìrònúpìwàdà kúrò nú ẹ̀ṣẹ̀ wọn lọ́wọ́ wọn, tí ó sì ṣe kíni o, tí ó tún kẹ́ wọn pẹ̀lú. Ṣùgbọ́n wọ tọ́ ọ mọ̀ pé nǹkan yìí ọ̀dà tó ń ṣe, ọ wà nípò aláṣẹ ni o, aráàlú ni ọ́ ni o, tọ́ ọ wá ń mọ̀ mọ̀ ṣe, tó o sì tó ń pé kọ́lọ́hún forí jìn ọ́, tó sì já sí pé inú ẹ̀ ló tó ń wà, ẹni ibi ìní ọ́, èsì ẹni Ọlọ́run bó ti wulẹ̀ òkèrè mọ́. Ìdí èyí, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run ọba, ká kúò nídìí àwọn ẹ̀ṣẹ̀ èyí tó ṣe yí pé a bá wà nù rẹ̀. Ẹ̀ṣẹ̀ mẹ́ta ló wà nù ẹ̀ ni o, márùn-ún ni o, Ẹ̀ṣẹ̀ ẹlòmíì Ọlọ́run ló mọ iye ẹ̀. Ìwọ náà ronú sí i. Sọmọ pé ọ̀sà lọ fàbọ̀ fọ Ọlọ́run ọba. Sọ́dà akọ jẹ́ kan nú ẹni tí ó máa fa àkóbá fún ìlú yìí látara ẹ̀ṣẹ̀ ọwọ́ rẹ̀. Ẹ̀ṣẹ̀ ọwọ́ rẹ̀ ó kún nǹkan tí Ọlọ́run fi ń bínú. A rò pé àwọn aláṣẹ wa wọ́n ń bínú ni, Ọlọ́run ní ń bínú. Kí ló sì fà á? Ẹ̀ṣẹ̀ wa tọ́pọ̀ ni. Tá a bá ti wá wó ẹ̀ṣẹ̀ ń bọ̀lẹ̀, ẹ̀rí tó ń kálukú dúró déédéé tó ń bẹ̀rù Ọlọ́run, ẹ̀rí tá a lódodo lẹ́nu iṣẹ́ wa, tá a lódodo pẹ̀lú ara wa, ẹ̀rí á láàánú ara wa lójú. Gbogbo nǹkan ọmọ tùbàtùṣẹ kọ́lọ́ aláàánú jùlọ kọ́mọ́jẹ̀ kílùú yìí ó bàjẹ́.
Allahumma amin.
Imam Bukhari ọgbà àdìsí kan wá tú Abu Hurairata kọ́lọ́mbà ní sàlékún ìyọnú ẹ̀ fún. Látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, pànàbí ní man kanat indahu maslama li akhihi, ẹni tó bá jásí pé ó ti bo ẹnì kejì rẹ̀ sí ilé ayé, tó ti jàǹbá ẹnì kejì rẹ̀, kó yá tètè yanjú ara rẹ̀ kó tó kú o, torí Ọlọ́run rorò.
Sallallahu alaihi wasallam.
Yálà owó ni o, dúkìá kan ni o, tó jẹ gàba lé lórí tí èsì tiẹ̀ tó ṣe tọmọlàkejì ẹ, tètè dá padà fọmọlàkejì rẹ kíkú ó tó dé, kálíkì àmọ́ Ọlọ́run ọba kó tó ṣẹlẹ̀, kó tó wáyé. Torí pé ọjọ́ gbèǹde àlìkìámà kò ní sí owó dọ́là, kò ní sí owó náírà tó fi san fónítọ̀hún. Iṣẹ́ eré tó o bá ṣe ni wọ́n ó fi di, bọ́ọ̀ bá sì ní iṣẹ́ eré kankan déwájú Ọlọ́run, inú ẹ̀ṣẹ̀ onítọ̀hún ni wọ́n ó fi di gbogbo àbòsí rẹ̀. Ọmọ gbogbo owó tó o ti gbẹ́sẹ̀ lé, gbogbo owó tó o ti kó lọ òkè òkun, gbogbo owó tó o ti kó jẹ, ọmọ iye àbòsí èèdórí ọlọ́jà, ìjàmbá inú pébí, inú wíwọ̀n ráìsì àti gbogbo ẹ̀ ntí ń jẹ́ kílùú ọ̀bàjẹ́ pọ̀, àìsódodo ọlọ kankun àwọn bú ìjọba, tìjọba ń bẹ lára ẹ̀, tàráàlú ń bẹ lára ẹ̀, kódà tààrà oko gan ń bẹ lára wọn. Gbogbo wa ni ká ronú pìwàdà, ká kú ònú ẹ̀ṣẹ̀, kọ́lọ́hún ọba kọ́dákun kọ́là wá. Èyí tó wá kọjá yìí tí wàrírì múlù, Ọlọ́run bá ní fi mà bẹ́ẹ̀.
Allahumma amin.
Adúpẹ́ pé gbogbo ẹ̀ ti rọlẹ̀ báyìí, Ọlọ́run ọba má jẹ́ ká rí dàrúdàpọ̀ mọ́. Tọ́ àwọn aláṣẹ wa tọ́lọ́n tètè bá ní kó sínú tí wọn ò jẹ́ ká máa lọ bí ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, adúpẹ́ lọ́wọ́ wọn.
Allahumma amin.
Ọlọ́run aláàánú jùlọ yóò láàánú wọn lójú, yóò láàánú àwa náà lójú.
Allahumma
Àwa ń bẹ̀ wọ́n kán jẹ́ ọmọ ń bẹ̀ wọ́n, kán má tó jẹ́ ó sún wájú o. Ìlú ọmọ dẹ̀rùn kò ní í nira o, ilé àtọ̀nàwọ̀ ò ní bàjẹ́, Ọlọ́run ó sì jẹ́ aṣoríire lọ́lá la ilaha illallah.
Allahumma
Àwọn ò níbi tá a lọ ju orílẹ̀-èdè Nàìjíríà lọ, ìlú wa nu, Ọlọ́run sì ní jẹ́ ó bàjẹ́, yóò mọ̀ dáa ni lọ́lá la ilaha illallah.
Allahumma. A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run fún àǹfààní ẹ̀yin tó ṣe pé ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní ètò talẹ́ yìí, ó tún lágbára púpọ̀ o. Ohun tí ń ṣẹlẹ̀ nílùú òun náà ni a fi bá wa sọ̀rọ̀ lórí ètò yín, ètò wa náà ni Nurul Islam, ètò tí a gbé kalẹ̀ ní ìrántí màmá wa Alájà Elizabeth Babatunde, ilé Gomboro Àbọ̀rẹ́rìn Èrúwà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Fún àǹfààní àwọn tó ṣe wípé apẹ́ àlàǹfààní láti bá ní bẹ̀rẹ̀ ètò lórí ẹ̀rọ ayélujára wa, òun náà ní kí ká lọ wò. Naam, hello. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Naam, ẹ̀rọ sáwọ̀. Àmì wa iyyakum. Alama àmì. Àwọn ọlọ́wọ́n sàn ilẹ̀ sáré.
Àbú Aisha nìyẹn, thank you.
Àwọn ti dà àwọn ọba yín dáhùn rẹ̀. Ṣẹ̀ríà sọ, wọ́n ní kí ni ṣẹ̀ríà sọ nípa ká máa rọ́ ìrun lẹ́yìn imam?
Ní ṣókí, lókùrúgbà tí ohun lèmọ́mù bá ti kárí àwọn jàmá rẹ̀, wọn ní bùkátà làdáni kó tó máa rọ ìrun mọ́. Wọn tó wá já sí pé ohun lèmọ́mù kò kárí wọn, kò sí ní tó burú kẹ́nìkan kó máa rọ ìrun káwọn yòókù kí wọ́n fi lè gbọ́, kí wọ́n má fi dàrú. Ṣùgbọ́n kóhun lèmọ́mù ó kárí àwọn jàmá kẹ́nìkan tó máa rọrùn, ó lòdì, kò sẹ́rì fún un.
Ọlọ́wọ́n sàn ilẹ̀ sáré. Àmì wa iyyakum. Wa alaikum salam.
Wa alaikum salaam wa rahmatullah.
Ẹ dákun ní àwọn ìbéèrè tí ó ń bẹ níbí. Ẹnìkan béèrè wípé tí ìmáàmù bá jẹ́ ẹni tó jẹ́ bí ẹni tí ń dá ẹ̀ṣẹ̀ kan àbó mi, bóyá ìmáàmù tí ń mutí ni, àbí èyí tí ń mu sìgá ni, àbí èyí tí ṣòkòtò rẹ̀ ti máa ń wọ́lẹ̀ ni lórí irun, so àbí èyí tí mẹ́tẹ́ máa ń fárun gbà ni, wọ́n ní irú ìmáàmù báwọn ń já àletò lẹ́yìn rẹ̀ kírun bí?
A lè mánéjì tó lẹ́yìn rẹ̀ kírun.
Torí àdìsí kan tọ́lá làáfíà, hànàbí ní sọ́lù khalifa kulli barrin wà fàjírin, ẹ kírun lẹ́yìn lèmọ́mù tó jẹ́ ẹni rí tàbọ̀ jẹ́ kòkí.
Naam. Hello, naam. Wa alaikum salaam wa rahmatullah. Ọlọ́run jẹ́ lálùbáríkà. Kí ni ìbéèrè? Ọ̀dà bàbá ẹ bá bàbá ńlé ẹ máa gbọ́ ìdáhùn rẹ̀.
Ní ṣókí, Yorùbá náà máa sọ pé ẹ̀ṣẹ̀ àmọ́mọ̀dá kò ní àforíjìn, Ọlọ́run ò sì ṣe é tàn jẹ. Kẹ́nìkan sọ wípé ńgbọ́n bá fi ọmọ ẹ̀dẹ́ ní ẹlẹgbẹ́ òun sẹ́só tán, òun àtúbá òun àmọ́ fowó ń ṣe nǹkan rí, ọ̀daràn ni. Ọlọ́run rà níyàn rẹ̀. Ṣáárí gbogbo owó òun lọ́mọ bí ó ṣe yanjú rẹ̀, ibi tí yóò kó lọ èmi ọ̀mọ́ òun àtọ́lọ́run ní kíni o ẹlẹ́jọ́, ṣùgbọ́n ọ̀daràn ni ní iwájú Ọlọ́run.
Níwájú Ọlọ́run. Àìdákọ̀ gẹ́gẹ́ bí ìbéèrè tuntun bẹ níbí báyìí. Àwọn ní kí ni ìdájọ́ ìmáàmù tó ṣe wípé ó kírun fáwọn èèyàn láì lálùwàlá, ó gbàgbé ní o. Ó ti á kírun tó wáyé pé lórí ìrun ló ti rántí, bó ni ó ṣe ṣe? Táyé pé wọ́n ti kírun tán táwọn èèyàn tí ì fọ́nká àbí wọ́n ti ẹ̀ ti fọ́nká, bó ni wọ́n ṣe ṣe eléyàn?
Àwọn tó bá ṣe pé lórí ìrun ni ló ti rántí, yóò jáde, yóò lọ tálùwàlá ṣe, ẹlòmíì ní ọ̀bọ̀ wájú tí ó máa kí ìrun lọ, ìrun àwọn èèyàn kò bàjẹ́. Tó bá ti sálámà kó tó di pé ó rántí, yóò lọ sàlùwàlá, yóò tún run kí àwọn èèyàn yẹn, ìrun tí wọ́n dá, ìrun wọn ò bàjẹ́ ń tiwọn.
Ọlọ́run san yín lẹ́san rẹ̀ o. Naam. Hello, naam. Naam, kí ni ìbéèrè yín? Báwo lèèyàn ṣe máa ń túbá? Ẹ máa gbọ́ ọ káre.
Èèyàn ṣẹ̀rí lọ sọ́dọ̀ Ọlọ́run níjókòó, yóò ní ìwọ Ọlọ́run, mo ronú pé àdàkù ònú ẹ̀ṣẹ̀ báyìí tí mo wà nú ẹ̀ tẹ́lẹ̀, ìní dénú ẹ̀ mọ́, foríjì mi, ìní ṣe bẹ́ẹ̀ mọ́. So pẹ̀lú àníyàn òdodo, téèyàn bá ti sọ bẹ́ẹ̀, èèyàn ti túbá nìyẹn, Ọlọ́run sì tẹ́wọ́ gba túbá èèyàn lọ́wọ́ èèyàn.
Kì í ṣe pọ́ wàá lọ bá àáfàá kan pé tọ́ báyìí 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 nǹkan kan o, láàrin ìwọ àtọ́lọ́run túbá ní túbá tó ṣe wípé ọmọ kànga. Bákan náà ìbéèrè tíntìní ìmọ̀fẹ́kẹ́ bá ní fi kún. Ìmáàmù àtẹnìkan òní à ń kírun. Àwọn méjì àjọ ń kírun. Gẹ́gẹ́ bí n ta máa ń ṣàkíyèsí ni pé tí àwọn méjì bá ń kírun bá ẹnìkan, ẹni tó jẹ́ bíi màmúm yóò fẹ́ sún sẹ́yìn díẹ̀ pé kí ìmáàmù kó wọn bá ṣáájú ìmáàmù. Bóòlù gangan ló ṣe kí.
Kò sí ẹ̀rí fún wípé ẹni tí ọjẹ́rú ẹ̀yìn kó sún sẹ́yìn díẹ̀ fẹ́ni tó jẹ́ lèmọ́mù, ẹsẹ̀ wọn dọ́gba ara wọn ni. Wíwà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún ẹni tó jẹ́ lèmọ́mù la fi mọ̀ yìí pé màmúmù lòun, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún rẹ̀ ní kíni o, ìmáàmù, ẹsẹ̀ wọn ò ní ìdí kọ́ta yọ ara wọn rárá.
Bí ó sì jẹ́ ní alẹ́ yìí, òun náà ni àṣegbọ́ yẹn. Lọ́wọ́ parí, kayfa ma takunu yuwalla alaykum. Bẹ́ẹ̀ bá ṣe rí, bẹ́ẹ̀ làwọn tí wọ́n jẹ́ aláṣẹ lẹ́yìn lórí, bẹ́ẹ̀ làwọn náà ṣe rí. Ẹ̀jẹ̀ àtúbá àwọn àwà tí ọ̀tọ̀ àwọn ìta máa ń wù, wala tufsidu fil ardi ba'da islahiha. Ọlọ́run ní ẹ má hùwà bàjẹ́ má, ẹ má dẹ́ṣẹ̀ má lórí ilẹ̀ lẹ́yìn tí Ọlọ́run ọba subhanahu wa ta'ala tó ti tún orí ilẹ̀ náà tí ó ti tún ṣe. Akí àwọn bàbá tí wọ́n ti ń dánilẹ́kọ̀ọ́ láti àtàárọ̀, Ọlọ́run kó bá ní san yín ní ẹ̀san olóore, Ọlọ́run bá ní san yín délé láyọ̀ àti àlàáfíà. Àwa ń bẹ Ọlọ́run ọba aláwòrán bí Ọlọ́run ṣàánú wa, àwọn aláṣẹ wa má ṣe wọ́n ní pàṣán ìyà fún wa. Ọlọ́run má jẹ́ kí Nàìjíríà má jẹ́ òpolúkúmọ̀ṣù, má jẹ́ arógun níbẹ̀. Ọlọ́run ọba o, fi sọ̀rọ̀ sọ wa, dáàbò rẹ̀ bọ̀ wá o. Olóòtú ètò yìí òun náà ni Alhaj Tahir Abolade Al-Imam. Bákan náà ẹni tí máa ní gbé sókè gbé sílẹ̀ tẹ́ fi ń gbọ́ wa látàárọ̀ òun náà ni Kọliọs Teke. Èmi tí mò ń tọkùn ètò náà, Abdulrahman Ọlálékan Muhammad Al-Awwal. Títí ọjọ́ mẹ́jọ lágbára Ọlọ́run ọba, màá sàlámà.
Alhamdulillah.
بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية، يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء، ويضرب الله الأمثال للناس، والله بكل شيء عليم.
Premiere.